Adébísí, Ọlọ́run tó tóbi ni ó wà, Mrs. Adenuga, Lọ́lá Adenuga, Ọlọ́run Adébísí, Ọlọ́run tó tóbi ni ó ń bẹ láàyè. Mo kì í ṣe ọmọ ìjọ yìí. Ìkan nínú àwọn ọmọ tó wà níbí báyìí, Jọkẹ́ báyìí ni mo jẹ́ ọ̀rẹ́ ọmọ mi. Second Sunday ni mo ti wá sí Èkó ìjọ kejì. Ah. Sunday tí mo wá wá yẹn, mo wá wá síbí báyìí. Bàbá Adébísí, long may you live. Ẹ ò ní kúkú òjijì. Ìjọ tó ń pọ̀n mí yẹn, mi ò rí ẹni tó pọ̀n mí bẹ́ẹ̀ rí. Níjọ́ Sunday tó ń jáde yẹn, èrò sò pọ̀, wọn lè rí wọn. Mo ní tí Ọlọ́run Adébóyè àti Olúkọ̀yà ń bẹ láàyè. This man of God, I'm going to see him. Wọ́n á lọ síbẹ̀ yẹn. Wọ́n lé wọn torí mi ò lè sáré, mo ní stroke. Wọ́n lé wọn, wọ́n lé wọn. Yàrá ìjókòó. Man of God máa dá mi lóhùn. After four, I don't know. Wọ́n ṣe fẹ́ sọ̀kalẹ̀ báyìí. Ní kí n pọ̀n. Ó dàbí pé mò ń lálàá ni. Wọ́n ní kí lẹ wí. He back me. Kíní kan ṣe bí báyìí. Mi ní kíní yẹn láti ìgbà yẹn mọ́. Jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ó dàbí pé ńgbà tí bàbá yẹn ti pọ̀n mí, Prophet Adébísí tí wọ́n pọ̀n mí yẹn, pamphlet tí wọ́n mú fún mi, mo ṣàfihàn àbí kan lógiri. I sleep like a baby. Tí n bá ti sọ̀rọ̀ báyìí, àṣẹ máa ń jáde ni.
My name is Mrs. Essie Akishola. I just want to return all the glory to Almighty God, the beginning and the end. I have two testimonies to give. Number one, I traveled and I came back safely. For the mercy of God in my life. Praise the Lord. The second testimony is that my son delivered a baby boy before I came. Praise the Lord.
My name is Mrs. Ogumbono. My testimony is still all about the wedding of my daughter. I need to give this testimony to the glory of God and to establish the fact that God reigns in this place. Some times ago, when I was about to do the wedding of my daughter, I used to have meeting with my co-mates in secondary school. So, and I told one of my mates there, I told him that my daughter is about to wed. He's one of those ones that's a little bit God really blessed. I told him that my daughter is going to wed. He said no problem. After some time, or maybe about 2-3 months, I just saw in my phone alert of a huge amount of money. I said, fine. I didn't ask him whether it was a gift or maybe it's just an assistance. So I just kept quiet. So after the wedding, now that I wanted to ask him whether I should transfer the money, but the Spirit of God was telling me that I should hold on. I wanted to travel down to where he is to ask him whether the money is just, it was a gift or it was an assistance. But at a time, I hold on to my peace. I hold on to my peace, and I said, let me just pray. There's nothing God, because even ever since I've been on this mountain, God has been surprising me in several ways. I said, there's nothing bad in it if I pray to God of Prophet Abiola Adebisi. There's nothing God cannot do. Let me just pray and tell God. Before, though I did not tell the interviewer about this. After the wedding, I gathered all that I was giving, the gift I was giving. I took the 10% of it. I took it as my testimony, my Thanksgiving offering. I dropped it. That was what I did after the wedding. So now I said, let me just pray. God of Prophet Abiola Adebisi has been wonderful. Let me pray to him that if this man, after giving him the money, I wanted to take the money to him cash so that maybe he would say, I should leave some amount of money out of it. But I said, let me just pray. I just prayed and I told God of Prophet Abiola Adebisi, this morning I've not eaten anything. And I want to pray that God, I want to send this money to this man, or I want to ask him, how far about the money? Is it a gift or a loan? Just said, What do I want? I said, whichever way you want us to do it. He said, be it be. I should let it be, that I should go with the money. I said, wow, this is how God of Prophet Abiola Adebisi works. I started praying for him, and I said, God, you are so wonderful because the money is somehow huge. I said, thank God, because God has been reigning in this place. God is reigning in this place. And surely I said, I have to share the testimony, not to be an
My name is Multi-Trillionaire Olaide Akinola. I want to bless the name of the Lord for his mercies over me. He has been faithful. Yesterday, God added another year to my year. Few days before that, I had an attack. I woke up with a pain. Was like it felt like a stab in my chest. I couldn't stand up. I couldn't move well. I couldn't bend. And then something was telling me that I was going to die or something before my birthday. So I had fears that would I be able to make it for my birthday. But that day I prayed, and as I prayed, it was as if it got worse. I was saying, okay, maybe should I call my pastor, Pastor Nicholas? But I said, don't let me disturb this man, that if I pray and God would answer me. And then I prayed, and then it was as if my head was swelling up, and then the pain started easing out. I just want to bless God that he kept me, because the devil tried to bring things that to make me sorrowful, bring things to make me depressed, because I was used to that whole idea of being depressed. But I want to thank God that he kept me, and I want to thank him in advance for what he has started and is going to complete it in Jesus'
Ogun méjì ló gbé mi dé inú ìjọ yìí. Mo ti jẹ́rìí àkan. Ìkejì lélẹ́yìí, ọmọ brọ́dà mi láti Ìbàdàn. Ó ní pọ́blẹ́mù kídìní, ọmọ oṣù 3. Fọ́tò ẹ̀ lélẹ́yìí. Ọmọ oṣù 3 ni, ó dẹ̀ ní pọ́blẹ́mù kídìní. Ìgbà tí mo wá sínú ìjọ yìí tí mo rí iṣẹ́ ìyanu àkọ́kọ́, mo wá pe ọmọ brọ́dà mi yẹn pé ó jẹ́ tètè fọ́tò ọmọ yẹn kó fi ránṣẹ́. Mo ìjọ kan ti wà tí mo tún ti ń lọ báyìí o. Ìyanu ibẹ̀ àgbàyanu ni o. Praise the Lord. Nǹkan tó wá yà mí lẹ́nu ni pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbí yìí, iná ni gbogbo wọn. Agbára Ọlọ́run wà lára wọn. Bàbá tó dúró yìí ò ní mo kọ́kọ́ fi fọ́tò yìí hàn fún. Wọ́n gbàdúrà sí i, wọ́n sì fi àmì òróró wọn fi sí i. Ṣùgbọ́n síbẹ̀ ọmọ yìí sì wà lọ hospital, mo nígbàgbọ́ pé ara ẹ̀ ti yá. Ṣùgbọ́n lọ́jọ́ tí bàbá wa gan, bàbá Peter Abiola Adébísí tán wàásù níbí, wọ́n wà lórí òkè níbẹ̀ yẹn. Mi ò ṣá, àwọn èrò pọ̀. Mo wá fẹ́ lọ rí wọn lórí iṣu ọmọ yìí. Bí mo ṣe ń lọ, bọ́n ṣe rí fọ́tò yìí lọ́wọ́ mi báyìí, wọ́n kàn náwó sí fọ́tò yìí ni. Ọjọ́ kejì náà discharge ọmọ yìí láì ṣe operation fún. Praise the Lord.
Ọjọ́ àti last week Tuesday, ọmọ mi ó ní ó kàn ní orí ń fọ̀hún. So mo wá wò pé ìgbà tó dijọ́ kejì, orí yẹn ò lọ, alo paracetamol. Bẹ́ẹ̀ ìgbà tó dijọ́ kejì, mo pe nurse kan, ó dẹ̀ ń bá mi treat ẹ̀. Ìgbà tí yẹn ṣe test, ó ní typhoid ni, a dẹ̀ ń treat ẹ̀. Bẹ́ẹ̀ ìgbà tó láti Tuesday yẹn, Wednesday, Thursday, kò lè jáde rárá. Bẹ́ẹ̀ ìgbà tó di Friday, ó bọ́ síta, ó rìn gbogbo compound wa káàkiri. Ọlọ́run ò ṣe. Bẹ́ẹ̀ ìgbà tó di àárọ̀ Saturday, mọ́mí bóyá kí n bá òun potí, mo dẹ̀ bá potí, mo jáde, mo lọ tajà. Bẹ́ẹ̀ mo wá wò ọkàn mi ṣàǹfàlẹ́, mo wá padà sílé. Ìgbà tí máa délé, ó ti lọ sí toilet bí ẹ̀mẹrin àbẹ́ márùn, ó tún bì, kò lè dìde mọ́. Àbúrò ẹ̀ ló ń help ẹ̀ láti fọwọ́ kọ. Ó wá ń bọ̀ láti toilet, mi wá wọlé, mo bèèrè lọ́wọ́ àbúrò wọn kékeré, "Where is Ayọ̀bámi?" Ó ní, "Mọ́mì, Ayọ̀bámi is in the toilet." Mo wá jókòó de pé wọ́n máa dé. Báyọ̀bámi ṣe ń bọ̀ láti toilet, ó èṣubú lé mi nìyẹn. Báyọ̀bámi ṣe faint ni. Mo bẹ̀rẹ̀ sí pariwo, "Ọlọ́run Adébísí Abíọ́lá, gbà mí, ìṣàánú fún mi." Mo fò síta, mo sáré lọ pé landlord wa, "Daddy, ẹ jọ̀ọ́, help mi." Landlord wa pọn Ayọ̀bámi ní tẹ̀sẹ̀ ń wọlẹ̀, ó ti dára nù tán, kò lè lajúmọ́, kò mọ̀ gbàtà gbé òun. Ó ìgbé tó ẹ̀ẹ̀kan tó kọ́kọ́ pa mí ní gbé pé Ọlọ́run, bò mo ti fẹ́ rí owó tí mo fẹ́ fi tọ́jú ọmọ yìí. Ìgbà tá a máa bọ́ ẹ̀mí, mo ti dára mi mọ̀ nǹkan tí mo ṣe mọ́. Àbúrò ẹ̀ náà bẹ̀rẹ̀ sí sunkún, Abímbọ́lá. Bẹ́ẹ̀ mo dúpẹ́. Ìgbà tá a máa gbé dé hospital, wọ́n bá mi gbé Ayọ̀bámi báyìí ni tá a wọ ní hospital, wọ́n bẹ̀rẹ̀ sí treat ẹ̀. Wọ́n kọ́kọ́ ní kò respond sí treatment. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo ní hospital, "Ọlọ́run Adébísí Abíọ́lá, ṣàánú fún mi, má yẹ kí n fojú sunkún ọmọ àgbàlagbà ọmọ, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀."
Mo bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn èèyàn tí mo lè pè. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà throughout Saturday yẹn kò lè lajú. Ìgbà tó yá mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo pe Pastor Dayo. Mo ní Pastor Dayo, ẹ gbà mí. Ayọ̀bámi náà ò ní mítì pẹ̀lú yín àti prophet ní àárọ̀ Sunday. Ayọ̀bámi wà lọ́sibítù o. Kódà kò lè lajú, kò lè ṣe kankan. Pastor Dayo ní kí n lọ wá omi. Mo wá omi. Wọ́n ní kí n fún. Mo ní kò lè mu omi, kò lajú dépò máa mu omi. Pẹ̀lú ìgbàgbọ́, mo kọ́kọ́ fi omi yẹn mo dà sí lára. Ó wá ń rúra. Ah, mo ní Ọlọ́run ò ṣe. Ẹni tó kàn sùn kalẹ̀ kò mọ treatment gan kan ní kíní yẹn ò wọnú ara rẹ̀. Mo ṣáà ní ṣáà fi síbẹ̀, ó máa wọ ara rẹ̀. Mo kọ́kọ́ da omi yẹn sí lára, ó wá yí padà. Mo ní Ọlọ́run ò ṣe. Ìgbà tó di òru, ó wá lajú. Mọ́mí òun fẹ́ jẹun. Ah, mo ní Ọlọ́run Adébísí ó mà ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Nítorí ìgbà tá a kọ́ lọ sí Màtọ́gun, àwọn èèyàn ní àwọn a sì ń wá sí CMCM. Àwọn èèyàn ní ṣé kò sí church ní gbogbo Màtọ́gun ni tó fi jẹ́ CMCM la ṣáà wá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé Ọlọ́run ò dojú tì mí lórí Ayọ̀bámi. Ọba tí kò yẹ kí n sunkún lórí Ayọ̀bámi. Ọba tí kò yẹ káyé káwọ́ ìbílẹ̀ mi léjìká. Ọlọ́run mo dúpẹ́, mo fògo fún ẹ.
My name is Nelson Diamond. Usually, I'm not used to testifying in a very large crowd like this. I'm not used to it, but I have to come out and testify because when God does something so extraordinary, you have to testify. Even before my feet came here, I don't even know because I was there. I can't even come out. I'm crowd phobic. I'm just crowd phobia in nature, rather. So I just had to come out because God did something for me. Now, the reason why people will be in church for so many years and they've not progressed or they've not gotten their blessing is because they are looking probably at the pastor. The pastor is not the one doing it. He's just the oracle of God present in the church. It is God that is doing it. So I'm going to be giving my testimony, and I'm still going to be advising and making people understand the reason how and how, sorry, you could get your blessing. Now, I just joined this church. It's not even up to 2 months I joined the church. Guess what? I'm already testifying. Last 2 weeks, my brother got a job. My twin brother actually got a job, and he came with a car, and he called the house. We're all celebrating. I myself, I'm currently out of job. I don't have a job. I'm celebrating because he's my twin, but inside me, come on, he's my twin. He has a job with a car. I don't even have any. I was feeling bad, but not jealous, but feeling bad that when we got do mine, I was like, okay, it's a good news. He's the first person bringing the car to the house. That's still a testimony. So we were all happy about it. And the lady that actually connected my brother to the job was still working with the company. Now, he's actually a manager in a security firm. But the owner of the company is outside. He stays in Spain. So he doesn't really run the company's affairs and everything. So he just had to, get someone to look for my brother. And my brother was opportune to be available at that time to become the manager. Now he started running the affairs of the company, and the car was to come like 3 days, before this Salah celebration, or some days before Salah celebration. Now the car eventually came. He posted on WhatsApp. Everybody were so happy and everything. I saw it. We started congratulating. But the joy did not really last because the devil is a thief. He's a thief. He's always there to steal from people. Now this job came with the car, but the next day my brother was not smiling. The man called and was like, he received a complaint saying my brother is going around the company telling everybody that he's the new boss, he's the owner, and everything, that my brother should leave and my brother should drop the car. Just the next day, he smiled yesterday. He woke up this morning with a different face. He called me. I was on a program then. The church actually put me on a program. So he called me and he was like, bro, man, I just lost the job, the car and everything. So we are level. I don't have a job. You don't have a job. I'm sorry. I said, listen to me and listen carefully. You have a job. Now, I don't know how people see this, but this altar is a real altar. The only thing I said, now, please pardon my English most times. I told you I'm crowdphobic in nature. The only thing I said to him, I said, for as long as I've stepped foot in CMCM and I've knelt down in this altar, you've not lost your job, my friend. Come on, calm down. How do you want it? Now, I told him, you don't have to make deal with the devil. You tell the devil, this is how I want it. Now, I told him, how do you want it? Me that was saying it, guess what? I just had this little faith the Bible is talking about. Now, I said, it is time now to tell the devil, this is how I want the deal. Don't make deal with the devil. Now tell the devil, I want my car back and I want my house. How do you want it? I exercised the testimony Pastor shared that within 24 hours. You know, I told him that within 24 hours, the man will call you. He will tell you he's sorry. He will tell you, come and get your car back. And he will value you. Now, guess what? I told him, don't eat. Fast with me. I'm ready to fast with you. If you are serious with me, I'll be serious with you. Let's fast. You get your job back. He was like, how will it happen? The man said he should get out. He doesn't want to see me in the company and everything. Chased him like a thief. I said, you're not a thief. It's okay. Do you know my brother? I called him to come see me in the house so we could pray together. Before he came, it was a tear, it was a testimony, not a tears. It was he started testifying. The man called him, ta ta ta, blah blah blah. Come and pick up your car. Come on Wednesday and start.
I'm Abiola Ariyo. I'm laughing, I'm in joy, and even my entire family, we are laughing today because we put God of this mountain, put devil to shame. Praise the Lord. Yesterday, it happened that we went out with all my grandchildren to greet the grandmother. And on getting there, I learned of somebody that was wrong. So I went to pray for the person. But on returning, I just realized, in fact, I didn't know. Out of nothing, I just asked, where is so, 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 and so? The name is one of my grandsons. His name is Zion. I said, where is Zion? And that's how we started to look for him in a place that they were not used to, very far from home. And as we were looking for him, everybody were panicking. Even the grandma of 90 years, she just left her seat. They were shaking. I look up to the sky. I said, oh God of my prophet, you are alive. Wherever my grandson is under the sun, just let him come back peacefully in soundness and joy. And to the glory of God, I was shaking within me, but God of Prophet Peter Adebisi Abiola is not shaking. He upheld us. And not knowing that when he saw some men going out and some people, they were sent on an errand. As a sick boy, he just saw them around and he followed them. On getting there, they realized that a stranger followed them and they brought him back. I return all glory to God.